A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tí èmi àti ẹ̀yin rí gbà lónìí láti tún jẹ àǹfààní ọ̀rọ̀ ìyànjú yìí, èyí tí ẹ̀ ń gbọ́ lójoojúmọ́ lóòrèkóòrè nípa oore ọ̀fẹ́ tí Dáọ́sìsì Ọ̀ṣun rí gbà lọ́wọ́ Ọlọ́run alààyè lábẹ́ ìdarí bàbá wa, bíṣọ́ọ̀bù wa, ìdá Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí. A gbàdúrà pé Dáọ́sìsì Ọ̀ṣun yóò máa tẹ̀síwájú.
Àmín.
Church of Nigeria kò ní bàjẹ́.
Àmín.
Ayé mi àti ẹ̀yin náà lórúkọ Jésù yóò fi ògo Ọlọ́run hàn.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo, a dúpẹ́ fún òwúrọ̀ ọjọ́ òní tó mú ká ṣe ẹlẹ́rìí rẹ̀. Bí a ti ń láti gbọ́ ọ̀rọ̀ náà, ẹ mọ́ mi sí wa.
Àmín.
Bá ayé wa sọ̀rọ̀.
Àmín.
Ṣe wá ní olódodo ènìyàn, kárí àánú gbà, torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti ìrètí àti ọwọ́ Jòhánù kọ orí 19 láti ẹsẹ̀ 17.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nítorí náà, wọ́n mú Jésù, ó sì jáde lọ. Ó ru àgbélébùú fún ara rẹ̀ sí ibi tí à ń pè ní ibi agbárí, ní èdè Hébérù tí à ń pè ní Gọ́gọ́tà, níbi tí wọ́n gbé kàn án mọ́ àgbélébùú àti àwọn méjì mìíràn pẹ̀lú rẹ̀ ní ìhà kínní àti ní ìhà kejì. Jésù sì wà láàrin. Pílátù sì kọ ìwé àkọlé kan pẹ̀lú, ó sì fi lé orí àgbélébùú náà. Ohun tí a sì kọ ni Jésù ti Násárẹ́tì, ọba àwọn Júù. Nítorí náà, ọ̀pọ̀ àwọn Júù tí ó ka ìwé àkọlé yìí, nítorí ibi tí a gbé kan Jésù mọ́ àgbélébùú súnmọ́ etí ìlú, a sì kọ ọ́ ní èdè Hébérù àti ti Látínì àti ti Hélénì. Nítorí náà, àwọn olórí àlùfáà àwọn Júù wí fún Pílátù pé, má ṣe kọ pé ọba àwọn Júù, ṣùgbọ́n pé òun wí pé èmi ni ọba àwọn Júù. Pílátù dáhùn pé ohun tí mo ti kọ tán, mo ti kọ ná. Nígbà náà ni àwọn ọmọ ogun, nígbà tí wọ́n kan Jésù mọ́ àgbélébùú tán, wọ́n mú aṣọ rẹ̀, wọ́n sì pín wọn sí ipa mẹ́rin, apá kan fún ọmọ ogun kọ̀ọ̀kan àti àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, ṣùgbọ́n àwọ̀tẹ́lẹ̀ náà kò ní ojúràn, wọ́n hun láti òkè títí dé jálẹ̀. Nítorí náà wọ́n wí fún ara wọn pé, ẹ má jẹ́ kí a fà á ya, ṣùgbọ́n kí a sì ṣẹ́ kèké nítorí rẹ̀, tí ẹni tí yóò jẹ́ kí ìwé mímọ́ kí ó lè ṣẹ, tí ó wí pé, wọ́n pín aṣọ mi láàrin ara wọn, wọ́n sì ṣẹ́ kèké fún aṣọ ìlékè mi. Nǹkan wọ̀nyí ni àwọn ọmọ ogun ṣe. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kíkàn mọ́ àgbélébùú jẹ́ èyí tí ó ga jùlọ nínú iṣẹ́ ìràpadà Jésù lórí àgbélébùú fún aráyé. Wọ́n gbé Jésù kọ́, wọ́n sì kàn án mọ́ àgbélébùú láàrin àwọn ọ̀daràn méjì tí wọ́n dá lẹ́bi nípasẹ̀ ìdájọ́ òdodo. Bí ó tilẹ̀ jẹ́ pé wọn kò rí i pé Jésù jẹ̀bi èyíkéyìí ẹ̀ṣẹ̀, kódà Pílátù pàápàá nígbà tí ó wádìí Jésù wò, ó rí i pé kò sí ẹ̀rí tí ó fi hàn pé ó dẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni kò sì sí àwọn ẹlẹ́rìí tó bófin mu lòdì sí i. Ó kéde pé Jésù kò jẹ̀bi, ó sì ṣetán láti dá Jésù sílẹ̀, ṣùgbọ́n nítorí ìbéèrè àwọn adarí Júù àti àìlera Pílátù, wọ́n fi àìṣòótọ́ kan Kristi mọ́ àgbélébùú nítorí wa, láti mú wa wá sí ìdáláre ayérayé tí yóò mú wa dúró níwájú Ọlọ́run ní òdodo. Bí bẹ́ẹ̀ kọ́, a kò lè jẹ́ olódodo níwájú Ọlọ́run. Òdodo Kristi jẹ́ àìlópin, pípé aláìlẹ́gbẹ́ nínú òdodo.
Bẹ́ẹ̀ni.
Pípé, báwo la ṣe rí Kristi nípa pé ó pé ó sì jẹ́ olódodo?
Láti ìgbà tá a ti bí títí tó fi kú, kò ṣẹ́ ìgbàgbọ́.
Tá a fi kàn má gbélébùú.
Tá a fi kàn má gbélébùú. A rí ẹ̀bi kankan nínú ayé rẹ̀.
Ó jẹ́ àpẹẹrẹ tó tó tẹ̀lé.
Tó ṣe tẹ̀lé, àpẹẹrẹ tó pé. Wọ́n wá tún fi aṣọ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, wọ́n fi wé òdodo. Wípé kò lójúran.
Ibi tá a ti rán.
Ibi tá a ti rán.
Gbogbo aṣọ láyè lónìí tá a ti rán.
Bẹ́ẹ̀ni.
Ti Jésù ò ní.
Ti Jésù ò ní. Pé bí ó ti yẹ kí òdodo wa kó jẹ́ nìyí. Pé òdodo wa ò gbọ́dọ̀ níbi tá a ti bù lẹ́gbẹ̀ẹ́. Pé torí pé èèyàn kan wà ń bì ni mo ṣe ń ṣe òdodo. Torí pé ọ̀gá mi wà ń bì, mò ń ṣojú ayé.
Ìyẹn ní tá à ń sọ láàárọ̀ yìí tí ó bá yé mi ni pé òdodo tí Jésù tá à ń sọ kì í ṣe òdodo àdọ́gbọ́n sí.
Kò sí àdọ́gbọ́n sí, kò sí ojú ayé ń bẹ̀, kò sí wípé ká má bàa gbọ́ àti gbọ́.
Wọ́n máa ń pè kíkan ní body filler lára mọ́tò.
Bẹ́ẹ̀ ni wọ́n fi lẹ̀ pọ̀.
Wọ́n fi lẹ̀ pọ̀.
Wọ́n fi kán fi dán tó ti ní àpá, wọ́n wàá fẹ́ fi sọ di tuntun, kán fi sọ di n táwọn òyìnbó ń pè ní original padà.
Ṣùgbọ́n n tá à ń sọ pa Jésù pé òdodo tí ò ní body filler.
Òdodo rẹ̀ pé.
Ó pé ni.
Kò ní àbàwọ́n, kò ní àyọkúrò.
Gẹ́gẹ́ bí onígbàgbọ́ Kìrìsìtẹ́nì, kí wàá ní eléyìí, kí ni ó ń tọ́kọ á sí fún wa?
Ohun tó ń tọ́ka wa sí ni pé bàbá pera wa lónígbàgbọ́, àtẹ̀lé Kristi láti ìbẹ̀rẹ̀ títí dé òpin ayé wa, òdodo wa gbọ́dọ̀ jẹ́ pípé. A gbọ́dọ̀ ṣe òdodo nítorí wípé bóyá olórí ìjọ wà ń bẹ̀, àbí òbí mi wà ń bẹ̀, àbí lágbájá wà ń bẹ̀, àbọ̀gá mi wà ń bíbi iṣẹ́. Ohun gbogbo nípa wa ó gbọ́dọ̀ jẹ́ òdodo pípé. Àwọn èèyàn gbọ́dọ̀ lè gbẹ̀rí wa jẹ́. Àwa gan fúnra wa gbọ́dọ̀ gbẹ̀rí ara wa jẹ́ pé èmi tẹ́ ń wò yìí o, òdodo mi, mò ń gbìyànjú.
Ìyẹn ni pé Ọlọ́run ń béè lọ́wọ́ wa pé ká jẹ́ pípé.
Ká jẹ́ pípé.
Ìdí nìyí tá a fi pé Jésù ni ọ̀dọ́ àgùntàn aláìṣekínni, aláìlábàwọ́n, aláìlẹ́ṣẹ̀.
aláìlábàwọ́n, Jésù fi jẹ́ àpẹẹrẹ fún wa, à ń tẹ̀lé ni. Àwa náà sì, tá a bá sì ń tẹ̀lé èèyàn, èèyàn máa ń ṣe àwòkọ́ṣe ìwà.
Ìyẹn ni pé a gbọ́dọ̀ tẹ̀lé àpẹẹrẹ ọ̀gá wa, àpẹẹrẹ bàbá wa, àpẹẹrẹ olùdarí wa, Olúwa wa, Òun ló ní wa.
Bẹ́ẹ̀ni sà. Òun ló ní wa.
A kò gbọ́dọ̀ máa lọ wájú káwọn máa lọ ẹ̀yìn.
Àti yà kúrò nínú ìtọ́ni.
Kò gbọ́dọ̀ lọ ọwọ́ ọ̀tún káwọn máa lọ sọ́wọ́ míì.
Ká sọ pé àwa gbọ́n jùlọ.
Kò gbọ́dọ̀ dìde káwa sùn.
Pípé aláìlópin ní òdodo Kristi.
Tí Jésù ò bá pé, a lè pé.
A lè pé.
A jẹ́ pé ìdí nìyí tó yẹ pé òun ní ọ̀nà tó mú wa lọ sọ́dọ̀ bàbá.
Ọ̀nà, òtítọ́ àti ìyè.
Òdodo Jésù la tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Òun la sinmi lé.
Pípé òdodo wa gan wà nínú Jésù, torí tá a bá tún wò á wò pé ènìyàn ni wá. A gbé ẹran ara sára. Àwọn nǹkan kan wà tí ẹran ara lè fẹ́ lu àwọn èèyàn, ṣùgbọ́n òdodo wa ó wà nínú Kristi, pípé wa. So ní gbogbo ohun tá à ń sọ fún wa ni wípé ká fi ìgbàgbọ́ wa rọ̀ mọ́ Kristi, ká sì máa gba okun àti agbára láti lè jẹ́ olódodo nínú àwọn ìhùwàsí wa ní gbogbo ìgbà.
Ará olùgbọ́ ọ̀rọ̀ ìyànjú tó rọ̀ yìí, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún ọ lónìí ni pé gbé Jésù síwájú rẹ gẹ́gẹ́ bí atọ̀nà ayé rẹ. Gbé Jésù síwájú rẹ gẹ́gẹ́ bí òjìji dígí tí a ó máa wò lójoojúmọ́. Jẹ́ kí ìrí Jésù farahàn nínú ayé rẹ, inú ìwà rẹ, inú ọ̀rọ̀ rẹ, inú ìṣe rẹ. Gbogbo wa, láì jẹ́ pé a fi òdodo Jésù ṣe òdodo, kò síbi tá à ń lọ o. Ayé ni òpin o. Tá a bá ti ní Jésù, ìwọ̀n tó bá ti ní Jésù, tó bá ti ní Jésù, ó rí lédè sí pípé aláìlẹ́gbẹ́. Inú ta láti rí?
Nínú Kristi.
Bí èmi náà bá fẹ́ jẹ́ pípé aláìlẹ́gbẹ́, a jẹ́ pé gbúdọ̀ wọnú Jésù nìyẹn.
Nínú Jésù ni.
So gbogbo alágbọ́dọ̀ wọnú Jésù.
Nínú Jésù ni. Láìsí Jésù, a lè lódodo.
Kákà máa fẹnu pariwo lásán pé Jésù.
Rárá o, rárá o. A gbọ́dọ̀ fi gbàgbọ́ wa, ìṣe wa, ó gbọ́dọ̀ jẹ́ ohun tí a fi ń ṣe àtẹ̀lé Kristi.
Pílátù gan tó jẹ́rìí pé Jésù pé.
Ó mọ̀.
Ó gángan rí.
Ṣùgbọ́n ọwọ́ rẹ̀ bígbà tí
Wọ́n kó ń papá mọ́ra.
Wọ́n kó ń papá mọ́ra.
Láti má lè sòótọ́.
Òun náà tó wá ní ìgbàgbọ́ tó yè kooro nínú Kristi.
Tá a bá rí irú ẹni tó wà nínú ipò yẹn lónìí tí wọ́n á kó ń papá mọ́ra, kí ni kó dúró lé?
Kó dúró lọ́rọ̀ Kristi ni, torí pé kò mọlẹ̀ tí ó mọ̀ lọ́la o.
Kó má yí padà.
Ohun tá a bá sì ká mọ́ ni lọ́wọ́, òun là á fi ṣèdájọ́ ẹni o. Ènìyàn gbọ́dọ̀ ṣọ́ra o láti sọ pé kéèyàn má bàa di apẹ̀yìndà kúrò nínú ìgbàgbọ́.
Ọlọ́run retí pé kí èmi àti ìwọ ká wọ aṣọ òdodo, irú èyí tí Kristi wọ̀, tí ó sì ṣe kíni, tí ó sì mú kó tayọ.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ọ̀run, a bẹ̀ ọ́ kí o ràn wá lọ́wọ́ olúkúlùkù wa nínú ìgbésẹ̀ kọ̀ọ̀kan táwọn máa gbé lójoojúmọ́ láti lè gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ẹ ti ń béèrè lọ́wọ́ wa, láti lè rìn ní ìbámu pẹ̀lú ìlànà Kristi tó bẹ́ẹ̀ tí ayé wa tí ó fi fi ògo rẹ̀ hàn.
Àmín.
Nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.